You are watching Boa TV. Kindly subscribe to the Boa TV channel for more videos. See how? Click on the subscribe button below the video. We give free gifts to our commentators.
On behalf of the Icon School of Performing Arts.
We are the movie maker. We are the movie maker.
Who dey check am? Who dey check am? Who check am know say na 650.
Ṣálá ni wá kéré ni. Ṣé wá kéré ni?
So we don't want to stress you. This is the 300,000. Don't cry. You deserve the best. You deserve the best. You deserve the best. The icon himself.
Yes, sir.
Ọ̀gá tó ń fa ọmọ ẹ̀ sókè. Ọ̀gá tó fẹ́ kí ọmọ ẹ̀ jẹ́. Ọ̀gá tó fẹ́ kí ọmọ ẹ̀ rẹlẹ̀. Ọ̀gá tó fẹ́, you deserve more. You deserve a car. You deserve a house from us. God bless you.
Mo ti mọ̀ wá òkú, mo ti dán sábò mi, mo ti mọ̀ wá ọ̀sà o, mo ti bá ẹ̀rìn olólùfẹ́ mi, mo ti mọ̀ wá rẹ̀ o, má ṣe fi mí sílẹ̀ nígbà kankan, olólùfẹ́ o. Kékeré lówó, kékeré láṣọ, ìfẹ́ òtítọ́ ló yẹ ká jíjọ lò, olólùfẹ́ o. Ìfẹ́ òdodo ló yẹ ká jíjọ lò, olólùfẹ́ o.
Bàbá o, bàbá o,
Bàbá o, Olúwa dá bàbá sí fún wa. Bàbá o, bàbá o, bàbá o, Olúwa dá bàbá sí fún wa. Bàbá o, bàbá o, bàbá o, Olúwa dá bàbá sí fún wa. Bàbá o, bàbá o, bàbá o, Olúwa dá bàbá sí fún wa.
Ọ̀gá wa ni, wàláhì.
Ọ̀gá wa ni. Ọ̀gá wa ni, wàláhì ọ̀gá
wa. Ọ̀gá gidi, ará ilé ìṣàdúrà fún.
Ọ̀gá wa ni.
Ọ̀gá wa ni, ọ̀gá dáadáa.
Ọ̀gá wa ni.
Ibrahim.
Ọ̀gá wa ni.
Ọmọ yẹ kíní.
Ọ̀gá wa ni.
Ọláyídé ńkọ́.
Ọ̀gá wa ni.
President Kuti.
Ọ̀gá wa ni.
Kẹsàrì.
Ọ̀gá wa ni.
Àlàní ọ̀gọ̀.
Ọ̀gá wa ni.
Àníní.
Ọ̀gá wa ni.
Àlàní ọ̀gọ̀.
Ọ̀gá wa ni.
Wàláhì.
Ọ̀gá wa ni. Ọ̀gá wa ni. Wàláhì òun ló kọ́ wa.
Ọ̀gá dáadáa, táráyé ń ṣàdúrà fún.
Ọ̀gá wa ni. Ọ̀gá tó kéwú.
Ọ̀gá wa ni.
Èyí tó kàwé.
Ọ̀gá wa ni.
Ọ̀gá ní bá a dára, ó yẹ ká ti lọ́rọ̀ fún.
Ọ̀gá wa ni. Ọ̀gá wa ni.
Wàláhì òun ló kọ́ wa. Ọ̀gá wa ni.
Thank you. Ojúmọ́lá, fún mi ní icon, the icon student ẹyọ. Dialogue. Kẹ́ni kejì gbà, kẹ́ni kẹta gbà. Let's go there.
Ọ̀bẹ kí àwọn ìlú lórúkọ tá a pè fá, ọ̀bẹ kejì jáná lórúkọ tá a pè ṣọ̀dàrà, pálánjà pálánjà là ṣọ́kọ ọlá, pàlànjà là ṣọ́kọ ọlá, àbálábà àwọn márààrún parapọ̀ wọn làwọn fèjì ògbè jọba, wọn ní ṣáṣángé lúbọ bá jọba, àṣírí rẹ ò ní bò. Mo ní kì í ṣe bíi tèmi Késàrì, torí pátápátá lẹ́gùn daṣọ́ borí, àbọ̀tọ́ ló ṣàbọ̀dí ìgbín, ẹni ẹlẹ́ni ní rọ́ṣọ́ pàdé àkàyàwélé, ẹni ẹlẹ́ni ní rọ́ṣọ́ pàdé àkàyàwélé, àgbààgbà ló ní péjọ kọ́ làwọn fẹ́ jẹ fún kété àbí kọ́ làwọn fẹ́ jẹ yànnà, ó ṣèwọ̀ bí ìlà ọba ṣe gbé a sì parapọ̀ àlọ́ máa gbé lálà látòní lọ, ẹ máa fi ti Késàrì fún Késàrì.